Mámónì ayé, èdè kí Jésù Olúwa kó pè ní èyí ni o. Nínú wàásù kan wà kó gbajúgbajà ni, wàásù orí òkè láti Matthew orí 5 títí dé Matthew orí 7. Èsì kété wàásù ayé kọ́ ẹ wá kí Jésù Olúwa wa kẹ́ ẹ ti wà. Kọba ìrọ́ ni kẹ́ ẹ wàásù lóníbà yálà kẹ́ a yọ nínú kété àkójọpọ̀ wàásù kí Jésù ti ṣe lórí òkè ni. Níbẹ̀ ni ọ̀rọ̀ ògbéniró, ọ̀rọ̀ gbàlà, ọ̀rọ̀ dáǹdè, ọ̀rọ̀ ayérayé ibẹ̀ ní sòdò sí o. Lónìí o, Matthew orí 6 ẹsẹ̀ 24. Ibẹ̀ ni Jésù Olúwa ara ti wí bá wí ẹ̀ sọ ni kò yóò ṣe é ṣeé ṣe kọ́mọ ọ̀nìyàn kẹ́sìn Ọlọ́run o, kẹ̀dẹ̀ sin Mámónì, kẹ̀sìn pa. Ẹ sọ ni ká yóò ṣe kẹ́sìn Ọlọ́run, kẹ̀dẹ̀ sin Mámónì, kẹ́sìn méjèèjì àpọ̀. Ẹ yálà kẹfẹ́ ìran ọ̀kan kẹ̀dẹ̀ kórìíra èkejì rẹ̀. Ọ̀nìkan gbọ́n tó Jésù láyé hàn ti bí. Káyọ̀ pè ní Mámónì ọrọ̀ ayé, ọrọ̀ kò jẹ́ pé ayé ní ó kó kété ayé ó kó mọ́ra. Ìpòǹgbẹ fún ọlá àtọrọ̀. Èyí ní kútẹ́ ọkùtẹ́ jẹ́ nǹkan jọ kọjá wípé ọ̀nìyàn ewé ó ṣá. Mámónì ayé ọkùtẹ́ dàbí òrìṣà, ṣùgbọ́n Ọlọ́run òrìṣà ni èèó àtọrọ̀ àti dúkìá òun lè lébẹ̀. Ọlọ́run ayé Sátánì kẹ̀ṣẹ́ Ọlọ́run ayé onídẹ̀ kó kété rẹ̀ òní kó ahọ́. Ọní bá gba mọ́mọ́nì ayé ọ̀rẹ́ létí àgbá. Òun ni Jésù mú wíbà wí ọ̀nìyàn yọ̀ sin Ọlọ́run kẹ̀dẹ̀ sin mámónì, torí pé èèyàn ní méjèèjì ní bá náà ti kọ̀yìn síra ran. Ọlọ́run ń lọ̀tọ̀, Sátánì náà ń lọ̀tọ̀. Lọ́ọ̀tọ́ ẹ ó sùn ẹ ó gan òun náà ọ̀kadà ìrere, ẹ ó gan òun ni mọ́tò ìrere. Ṣùgbọ́n kọ̀nà ó níbi ó níwọ̀nba ibi kọ̀nà wé ó dé kárẹ́ kọjá síbi kan rẹ̀ tí ń sin mámónì. Era kọjá pé mámónì náà ń sìn ní ibi wí hàn ọ́, á gba kété àkókò rán pátá la kó wọn mọ́ra, ń ráàyè kóhunkóhun lẹ́yìn mámónì nì. A jẹ́ pé ọ ti di Ọlọ́run rán. Era kẹ́ kó jẹ́ pé mámónì láyé náà ń sìn, iná mórí balẹ̀ kó kétékété kó lásopọ̀ kájọ́ràn yóò tẹ ọrọ̀ àti ṣúra ayé ni. Era kó jẹ́ pé mámónì ayé náà ń sìn, náà yóò ráyè tọ́lọ́run torí pé ẹ̀yà ṣùrùbọ àmúrara jì kó Ọlọ́run ayé. Era kó jẹ́ pé mámónì ayé náà ń sìn kété òpinnu rán lọ́kàn léjì, ó dúró lórí kan tí a lọ́rọ̀, kan tí a lọ́lá, kan tí a dùlúmọ̀ká, kan tí a lórúkọ, kan tí a lúpòlúlá nínú ayé líbe. Àjà kò mórí balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ núran ó ti di bámbákùkù kan tọ́ abẹ̀jẹ̀, kan tọ́ abọ́ oríṣiríṣi òmùlẹ̀, kan àlù tara, òtara, òtara ọrọ̀, òtara ọrọ̀, òtọ́ra ajé, òtọ́ra ehó rẹ̀ lírí kété ògbà ṣáá ni. Báà náà ní kété àkókò ran pátákó lòló ọkùnlé Ọlọ́run ayé. Kété òwádìí kì í ṣe kété sásòkè sásódò ran lórí Ọlọ́run ayé náà ni. Kété òmùlẹ̀ ran, kété májẹ̀mú kì í ṣe lórí àárín àti Ọlọ́run ayé náà ni. Torí kẹ́hìn, torí mámónì ọrọ̀ ayé lọ́pọ̀ gbà náà yóò sùn. Torí kẹ́hìn, ẹ̀ ń lépa rẹ̀, ẹbí bá ti yí ọ̀, náà bá yí ọ̀. Jésù Kristi ó rí wí hàn o. Wí ọ ní bá ti fẹ́ sin mámónì ayé, kẹ́ mọ̀ dájú wípé òun láà gbé kò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ọdẹ bá dọ́run, ọdẹ bá sin Ọlọ́run, á mọ̀ yìí dájú wípé wẹ́ẹ̀yọ̀ sin Ọlọ́run, kó dẹ̀ sin mámónì, òrìṣà, ọrọ̀, kétékété kó lòdì sí Ọlọ́run nínú ayé, kó sìn papọ̀. Yálà kó kórìíra mámónì nì, kó lo tẹ́ lọ́rùn nínú ìpèsè nǹkan Ọlọ́run bá ti ṣe fún ọ, wọ́n láṣọ òbora, wọ́n lé jíjẹ kó á bọ́ sẹ́rùn rẹ, wọ́n dé líbi kó á gbórí rẹ sí lábẹ́ òrùlé. Kó bá ti jẹ́ yìí ní tẹ́ ọ lọ́rùn, ẹ ṣeé ṣe o, kó gbajúgbajà nínú ayé, nínú ọrọ̀, nínú ìmùlẹ̀ àti nínú kété ìṣúra ọrọ̀ ayé, kó di kété rẹ̀, kó di màyà, kó dẹ̀ á jẹ́ pé ìwọ gan-an náà la gbajúgbajà nínú ìjọba Ọlọ́run. Mọ̀dájú o, wẹ́yọ̀ sin Ọlọ́run àti mámónì, wẹ́yọ̀ sìn papọ̀. Lọ àyàn kan nínú rẹ̀ o. Èṣù kò mú wá sínú ayé, èdè sùn kò á mú lọ. Mo rọ̀ ọ́ lónìí o. Mojú nkún di ọ lójú, mojú nkún tàn ọ́ jẹ nínú ọrọ̀, nínú ọlà, kẹ̀ nínú ayé. Kété rẹ̀ ní Sátánì kó lọ́ba yayayayaya àtúpò amúfààyàn ènìyàn sọ̀dọ̀ rẹ̀. Kán yóò mórí balẹ̀ kí mámónì, kán yóò bá yọ̀ sin òun Ọlọ́run ayé líbe. Máyé rẹ̀ kí Jésù kó wá sọ̀dọ̀ òun. Ẹ́ wọ́n á mú sinmi kù ọ́. Ikọ̀ gba àjàgà tí òun sọ̀rùn rẹ. Nítorí pé àjàgà òní yóò rọrùn. Ìbùkún Ọlọ́run ní mú ní là ó láì ṣe làálàá, ẹ̀dẹ̀ àmú làálàá sí. Wàá gbádùn ìbùkún Ọlọ́run ni kó bá ti yọ̀ máyé rẹ̀ kí Jésù. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ulé kẹ́yà lọ́run, kò jẹ́ pé Ọlọ́run ti pèsè kí rá kó bá jẹ tẹ̀rẹ̀. Ṣùgbọ́n kó bá ti mórí balẹ̀ kó rọrùn ayé, wàá pàdánù ìjọba Ọlọ́run Olódùmarè. Ọlọ́run á ràn án lọ́wọ́ o. Jẹ́ ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ àlàáfíà, ìṣe ọ líre. Ire o.